Òṣùgbó yarí ní Ìjẹ̀bú-Òde lórí ìsìnkú Àwùjalẹ̀ tí wọ́n sì fi ìlànà lélẹ̀ fún ọba tó kàn. Àgbáríjọpọ̀ àwọn Òṣùgbó ní ìlú Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn ti ṣe ìwọ́de lórí bí wọn kò ṣe sin òkú Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà tó wàjà láìpẹ́ yìí. Ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù keje ọdún 2025 ní orí adé náà darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ lẹ́yìn tó ti lo ọdún 75 lórí ìtẹ́. Bí ikú rẹ̀ ṣe dun ọ̀pọ̀ ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú náà ló tún fa awuyewuye láàrin àwọn kan. Èyí ni kò ṣẹ̀yìn bí àwọn àáfàá ẹlẹ́sìn Mùsùlùmí ṣe sìnkú ọba náà tako ìrètí ọ̀pọ̀ èèyàn pé àwọn aláwo ni yóò sin òkú rẹ̀ o. Láti ìgbà náà sì ni ọ̀rọ̀ ọ̀hún ti ń fa wàhálà àti ìfẹ̀hónúhàn láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ lóríṣiríṣi. Ọ̀kan lára àwọn ẹgbẹ́ náà ló tún jáde báyìí ní àwọn Òṣùgbó pẹ̀lú ìwọ́de tí wọ́n ń ṣe. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Ilé-iṣẹ́ Ìròyìn Yorùbá, olórí ẹgbẹ́ náà, Fọláṣadé Olówólayémọ̀ sọ pé kò bójúmu bí wọn kò ṣe pe àwọn síbi ìsìnkú ọba náà. Ó ní dandan ni kí Àwùjalẹ̀ tuntun fọwọ́ sí ìwé àdéhùn pẹ̀lú àwọn, èyí tí yóò ní ìbuwọ́lù àgbà agbẹjọ́rò pé òun gbà. Bákan náà ni Ọ̀ṣọ́tẹ̀gùn Aláwìyé, Ìyá Òrìṣà ilẹ̀ Ìjẹ̀bú sọ pé Àwùjalẹ̀ tuntun gbọ́dọ̀ ṣe ìwé fún gbogbo àwọn oníṣẹ̀ṣe pé òun kò ní dojú ìṣẹ̀ṣe délẹ̀. Ẹ̀wẹ̀, ẹnìkan lára àwọn olórí ìlú, Emmanuel Adémúyìwá náà sọ pé dandan ni ìgbésẹ̀ náà jẹ́ báyìí o, ẹni tí kò bá sì ti lè ṣe kò ní lè jọba. Ṣùgbọ́n ṣá, Lisa ti ilẹ̀ Ìjẹ̀bú-Òde, Ọba Ràṣídì Adésànyà sọ pé lóòótọ́ ni ìjọba ti ṣe òfin pé ọba lẹ́tọ̀ọ́ láti yan ẹ̀sìn tó bá fẹ́ kó sin òkú rẹ̀. Ó ní àmọ́ kí irú ọba bẹ́ẹ̀ ṣe ètò tó yẹ láti mọ rírì tàbí fún àwọn oníṣẹ̀ṣe ní nǹkan tó tọ́ sí wọn lásìkò ìsìnkú. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ sì kú àmójúbà àwọn eré àgbéléwò tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ lórí ìkànnì Jígí Alára. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.